Tó bá tó kúrò láyé, wọ́n tún sọ̀tàn rẹ̀.
Allah.
Ta lẹni tí ó sọ ìtàn ọba tí ń jẹ Allah?
Allahu akbar.
Nínú ọlọ́lá, nínú olòṣì, ẹni rí jẹ, ẹni ò rí jẹ, ẹni rí mu, ẹni ò rí mu, ẹni ayé mọ̀, ẹni ayé ò mọ̀, ta lẹni tí ó sọ̀tàn ọba tí ń jẹ Allah?
Allah. Allah. Subhanahu wa ta'ala an yuhita bihi.
Akí ọba tó ti ń ṣe ẹ̀mí.
Ilman wa aqlan.
Tí ò sẹ́nìkan tó ti ń ṣe ẹ̀mí ní síwájú rẹ̀.
Wa ra'yan.
Ó tún wá ń ṣe ẹ̀mí ní ìgbà tí gbogbo wa tún wá ń ṣe ẹ̀mí.
Jalla sultana.
Ní ìgbà tó ní bá tọ́ tí wọ́n bá tọ́ tí ò sẹ́nìkan níwájú lẹ́yìn lókè, kò sẹ́nìkan tí ó padà ṣẹ́kù àfọba tí ń jẹ Allah.
Ilman wa aqlan wa ra'yan jalla
Kò sẹ́nìkan tí ó jèrè láyé kọjá tó sọ ọba tí ń jẹ Allah.
Allah.
Àfi kí Ọlọ́run.
Allahu akbar.
Akí Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Hasanu minka.
Law tarakat aynan.
Ọlọ́run bá ní mo dá níwájú lẹ́yìn lọ́tún lọ́sì lókè mi tí ìdádídá kan tó dàbí ti Ànábì wa Muhammad.
Wa ahsanu minka law tarakat aynan.
Dídá láyé pátápátá ànábì náà la fún un.
Wa ahsanu minka law tarakat aynan.
Mi ò kábàámọ̀ lórí Muhammad tí mo dá.
Wa ajmalu minka lam talid an-nisaa.
Ohun tó wá rẹwà jù láyé lẹ́nìí pé nǹkan rẹwà jù láyé, kò sẹ́nìkan tó kọjá ànábì wa.
Wa ajmalu minka lam talid an-nisaa. Khuliqta mubarra'an min kulli aibin.
Níta àwọn àfa tọwọ́ bọ̀ bẹ̀yẹn.
Khuliqta mubarra'an min kulli aibin.
Bára ẹ̀mí kò lè àyè. Káwá kó gbogbo ayé jọ lọ́tún lọ́sì.
Allah.
Káwá ní talent tó dáa jù láyé. The first operation tá a ṣe láyé, ànábì wa Muhammad.
Khuliqta mubarra'an min kulli aibin.
Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Sádàlẹ̀ àdàbà gbogbo tí ń jẹ́ ẹ̀gàn, wàhálà, àdánwò tí ó fi ṣe àwọn ọlọ́run bá agbẹ́kó lọ́kàn ànábì wa.
Khuliqta mubarra'an min kulli aibin.
Amọ̀kó níbi láìfi ayé.
Ka'annaka Khuliqta mubarra'an min kulli aibin.
Amọ̀kó níbi wàhálà ayé.
Ka'annaka qad khuliqta kama tasha. Ka'annaka qad khuliqta kama tasha.
Ó wá dàbí ká sọ pé níwájú lọ́tún lósì lókè.
Ka'annaka qad khuliqta kama tasha.
Náà, àfà.
Hayyakum Allah.
Àfi ìyá kí Ọlọ́run àti ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo kí àmírù wa.
Al-Amiru.
Èyí tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ̀yin lẹ́ni.
Adama Allahu hayatahu.
Tí ẹ̀dá bá ṣe láyé, ó ṣe fún orí ara ẹni.
Allah.
Tá a bá wá gbé ìnáwó lẹ̀, tá a bá náwó tó pọ̀ ńbẹ̀, a ṣe fún orí ara wa ni.
Allah.
Torí pé gbogbo ẹni tó bá ní tó bá ní wọn ò ní lè yọ ọ́, yóò lọ ná sí ọ̀nà fẹ́ńsìkì.
Allahu akbar.
Ọ̀nà paracetamol. Irú ibẹ̀ náà làwọn máa náwó sí.
Yóò lè fi rògùn tí o bá lè ná.
Tó bá ní ò lágbára, ò ní dásítọ́ lọ́wọ́n bá òun tán rẹ̀ ni.
Allahu akbar.
Ọlọ́run bá dúró tì í.
Àmín ya Allah.
Bá a ṣàlékún ọlá, bá a ṣàlékún oore fún yín.
Àmín ya Allah.
Gbogbo àti ẹ bá pè wá, a gbọ́dọ̀ dáhùn. Àti bẹ̀rẹ̀ náà nù, kò ní dúró mọ́.
Ah, Masha Allah.
Kò ní dúró mọ́.
Àmín ya Allah.
Tí ó tún wá jù báyìí lọ.
Àmín ya Allah.
La hawla.
Wala quwwata illa billahi.
Kí bàbá wa ṣáàmànù wa olórúkọ mi, àwọn olùkọ́ mi ń kéwú, ọlọ́wọ́n ṣe bá gbàdúrà yín o.
Àmín.
Alhaji wa Muhammadu Jamiu Àbátàn.
Adama Allahu hayatahu.
Ọlọ́ba dúró tì yín.
Àmín.
Bá a ṣàlékún ọlá, bá a ṣàlékún oore fún yín.
Àmín.
Bákan náà mo kí bàbá wa àgbà ṣáàmànù àbí ọlọ́mọdé bàjẹ́ fún yín.
Hayyakum Allah. Oh. Àmín ya Allah.
Ọlá Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọlá àtitóbi rẹ̀.
Àmín.
Ọlá la hawla.
Wala quwwata illa billahi aliyyil azim.
Mo kí gbogbo àwọn bàbá látọ̀dọ̀ àbáwá ráhídò. Ọlọ́run má ṣe bá gbàdúrà yín.
Dáadáa.
Ọlọ́run má ṣe bá dúró tì yín. Ẹ má bínú ohun yẹn, alò púpọ̀ lánàá, kọ́dà ti ṣe wáṣí láàárọ̀ yìí. A tètè dẹ́ni.
Masha Allah.
Ọlọ́run kó má ṣe bá gbàdúrà yín.
Àmín ya Allah.
Ọlá Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bàbá mi ti ń bẹ lọ́hùn. Ọlọ́run bá dúró tì yín.
Àmín ya Allah.
Bá ṣàlékún ọlá, bá ṣàlékún oore fún yín.
Àmín ya Allah.
Àpadà sí aburú, àpadà sí ìgbà, Ọlọ́run dákun má fi kàn yín.
Àmín.
Akí Fadilatu Sheikh Alhaji Imam Qasim Gbọdọ̀fọ̀.
Waqifina fiya.
على ديار أحبتي.
Apákan wí ó já sí pé tó bá ń bá ẹnìkan jà, ibi tó bá jà tó ti tọ́ sí.
هم القياس في زمان الأنكد.
Ó ti tán, ó ti tán náà nìyẹn, ó tán lọ́dọ̀ rẹ̀ náà nù.
كان القياس في زمان الأنكد. قوم عزيز.
Jẹ́rù làkì náà.
لكنه يسلو به عن والد ومولد، يسلو بهم عن والد ومولد.
Ibi tí a bá tì mí lọ, ó káre.
حياكم الله.
Ibi bá tì mí lọ, wàá bá mi bẹ̀.
قوم عزيز.
Jẹ́rù làkì náà.
جاره
Yaslu bihi.
لكنهم يسلو بهم عن والدين ومولد.
Àwọn àlédè. Tí rẹ̀ mí kàkí.
يسلو بهم عن والدين ومولد.
Wọ́n náà yìí làgbà ńlá òjò.
حياكم الله.
Tó ń rọ̀ tí gbogbo àtọmọdé àtàgbà tí wọ́n ń bò tí wọ́n mu. Àpadà sábòrò tí ń bá ẹ̀dá láyé tó fi ń dìdàkudà. Wọ́n lẹ́yìn èròǹgbà mi lẹ́kọ̀ọ̀kọ̀ sí yín bí mo ti fẹ́ kó rí fún yín ní kọ́lọ̀ ń jórí fún mi.
هم حجة الله.
Èròǹgbà mi lẹ́kọ̀ọ̀kọ̀ sí yín ní gbangba bí mo ti fẹ́ kó rí fún yín ní kọ́lọ̀ ń jórí fún mi.
هم حجة الله.
Ọba tó ṣe yín ní mọ́lẹ̀, ọba tó ṣe yín ní ẹni tó jẹ́ onínàtíjà, má jù bàjẹ́ fún yín.
هم أبواب رحمته.
Fún yín.
هم السلاطين والسادات والأمراء.
Wala quwwata.
إلا بالله العلي العظيم.
Bàbá mi tó ń bẹ lọ́hùn.
الله.
Èmi àti wọn náà jọ sọ̀rọ̀ bákan náà. Ọlọ́mọṣẹ́ bá dúró tì yín. Wọ́n wá síbi tó ti rí yín láyé, àpọ́nlé pọ̀jù.
بالتكريم.
Wàlá àpọ́nlé pọ̀jù. Ọlọ́mọdé bàjẹ́ fún yín. Ànábì Muhammad. Ẹ̀rí bàbá wa gbà tó wọlé lẹ́kọ̀ọ́ tá à ń kí inú àwọn èèyàn wa pàtàkì ni wọ́n. Àwọn ṣèṣe Yorùbá jẹ́ wọṣọ Yorùbá wá tí ń jẹ́ Kàmpálà. Ọlọ́mọdé bàjẹ́ fún yín sáà.
ابن الكريم.
Ọlọ́ Ànábì wa Muhammad.
كريم.
Àfa wa ọlọ́mọṣẹ́ bá dúró tì yín.
حيث ما حضروا.
Allahu Akbar. Àwọn ni bàbá wa Imam Asalam àbí.
وابن الله
Ọlọ́mọ àgbó tì yín o. Ọlọ́ Ànábì wa Muhammad.
حيث ما
Mo kí gbogbo ìyá wọn lóríire.
الله.
Látòrí Amira General, ìyá àlùbáríkà ni. Amir tó bá pàdé lójú ọ̀nà wọn dúró wọn tó fún yín lówó.
Ah ah hey.
Wàláì.
Olúwa.
Wàláì.
Ẹ ṣe yìí tán.
Ọlọ́mọba dúró tì yín.
Àmín ya Allah.
Deputy Amira wa, ọlọ́mọba dúró tì yín.
Àmín.
Mo wá tara bẹ́ẹ̀ kí Amira ti lé náà. Ọlọ́run má jù bàjẹ́ fún yín.
Àmín.
Tí n bá kí n máa dárúkọ àsìkò ń lọ.
Ah.
Mo fi àwọn mẹ́tẹ̀ẹ̀ta mo fi kí gbogbo ẹ̀yin ìyá mi pátápátá.
Ọlọ́run.
Mo wá kí gbogbo ẹ̀yin bàbá wa.
Àwọn bá àlùbáríkà.
Ọlọ́run dákun má jẹ́ kó bàjẹ́ fún yín.
Àmín.
Ọlá Al-Qur'an Al-Karim.
Àmín o.
Mi ì ní ṣaláì kí n tó lọ.
Hayyakum Allah.
Mo kí gbélé gbọ́ pépà ojú tó lé.
Gbélé gbọ́ ojú tó lé.
Gbogbo ẹ̀yin alágbára Nàìjíríà lẹ́ ń bẹ́ ń bà yìí. Èmi kọ́ lẹ gbà fún, Ọlọ́run lẹ gbà fún.
Allah.
Ọlọ́run dákun má jò bàjẹ́ fún yín.
Àmín.
Alhaji wa Taofik Afọlábí.
Adama Allah hayatahu.
Bákan náà mo kí alóore.
Ah, ọba dáadáa.
Alóore aláròyé, mo kí yín. Ọlọ́run má ṣe bá dúró tì yín.
Àmín.
Ọlá Al-Qur'an Karim.
Àmín.
Mo rí pé bá a ti ń ṣe yìí láìfù gbogbo ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Hayyakum Allah.
Yóò sì bá pépà jáde pẹ̀lú ọ̀tọ̀ Ọlọ́run.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Bákan náà mo kí Kaftan TV. Bí wọ́n ti jókòó yìí jókòó dáadáa, wọ́n ń wẹ̀ ní gbogbo àgbáńlá yé.
Allah.
Ọlọ́run kó má ṣe gbà fún ẹnì ọ̀kan wa.
Àmín ya Allah.
Alhaji wa Qasim ọba lọ́la. Ọba lọ́la.
Ọba lọ́la nù.
Ìṣàrẹ́ àbí kí ló ń pè ẹni tó bá kàn ní ọlọ́mọdé bàjẹ́ fún yín.
Àmín.
Ọlá Al-Qur'an Karim kábíyèsí.
Mo wá kí SPCN oníròyìn náà ní gbogbo pátá.
Ah, àwọn ilé.
Ọlọ́run dákun má ṣe wọlé Ànábì wa Muhammad.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.